Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
Okay. Kábíyèsí o. A kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí ààfin tí Oníbà Ẹkùn. A kí gbogbo àwọn balógun ìlú, a kí àfọbàjẹ́, a sì kí gbogbo wa.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. My name's Dr. Isa Ahmed Jimeta. I'm the Sarkin Yaki of Festac. This is a special delegation from Festac Arewa community in Amuwo Odofin land. Here with me are the Waziri of Festac, that is the second in command, Alhaji Hudu. And I'm also here with Alhaji Mustafa. Alhaji Mustafa is the Makama of Festac and also chairman Arewa community, Arewa Tegaskia Amuwo Odofin local government. Sir, permit us to stand on the existing protocol. We are here because we are happy. We are here to celebrate and be happy with the current happening in this palace. And we are here to register our loyalty. We are here to register our happiness. We are here to register our support. What happened to you is not only to you, your immediate family, and the entire community. What happened to you is happened to the entire people of Iba, the people of Nigeria, the people of Lagos, and people of Africa. And we are here because the throne, the chair you are on today, everybody knows that nobody on earth they give this chair except Almighty Allah. It's the Almighty Allah that give you this position you are today, and is the Almighty Allah will guide you. Is the Almighty Allah will protect you. Is the Almighty Allah will direct you. And we believe, inshallah, as we are here, before this present situation, everybody know who are you and what you have been doing to the society. Not even to your community, to the society entirely. And for you to be here, it's not by accident, it's not mistake, but God knows why you are here. You are ambassador of not only the Yoruba community, you are ambassador to Igbo community, you are ambassador to Arewa community, you are ambassador to Itsekiri, you are ambassador to Ilaje, you are ambassador to every person that will come, that will call himself Nigerian and African person. You are here to project and protect the entire black race in the whole world. And by the grace of God, your reign, no any human being will come before you and say, you man, you this person. Anybody that will come before you will come before you for the prayer. And I believe God Almighty Allah will be with you wherever you are. Wherever you are, on your sleeping, in your discussion, in your meetings, Almighty Allah will be with you. And by the grace of God, in our own part, we have nothing to give you than prayer. Wherever we are, ourselves and our community, we are going to continue praying for you. And at the same time, we have something that we brought before His Royal Majesty.
As a community, as a leaders, we have what we call, we have our own delicacies. And the delicacies we are going to present today before the Kabiyesi is the delicacies that name in the royal palace in Kano. When the delicacies was prepared for export after securing the NAFDAC number, then the former emir of Kano, Sunusi Lamido Sunusi, named that delicacies Dan Sarki, that is the son of the king. If you test it, it becomes the son of the king. So we are here with it.
Bọ́tẹ̀ ẹgbẹ́ ọ̀gá tá à ń sọ náà. Ọ̀nà òsánlẹ̀tẹ̀ kan lè dákú síbẹ̀ lẹ̀ lọ́lúmọ kànáńgò. Ẹbí máa ń rò níbi ìdúró kú sí. Ẹ má lọ lé mọ́.
Eégún tó bá pidán mọ níwọ̀n ní níyì.
Tó bá ti kọjá àyè ó ti dẹ̀tẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin onílù, ẹ lọ́ bá jókòó. Ẹ jọ̀ọ́.
Ẹ jọ ẹ jẹ́ kí wájú yẹn mọ́.
A fẹ́ kéèyàn kankan dúró síbẹ̀ yẹn.
Ẹ̀yin onílù gbogbo nǹkan àsìkò ni.
A fẹ́ kéèyàn kankan dúró síbẹ̀ yẹn.
Tí kábíyèsí bá dìde, ẹ fi kò ṣe pé màá wá dúró bí olúmọ kànáńgò síwájú kábíyèsí.
Ẹ̀yin méjèèjì, ẹ má dúró síbẹ̀ sà. Adeleke, Adeleke,
Ẹ jẹ́ kí wájú yẹn mọ́.
ẹ jọ̀ọ́. Ẹ bá fi wájú yìí sílẹ̀.
Máa pè yín, ẹ má wọrí. Tí kábíyèsí bá ti dìde sí.
Ẹ jọ̀ọ́.
Fún wọn ẹ sún sẹ́yìn náà.
Ẹ yọ̀ǹda wájú yìí fún wa.
Àwọn èèyàn wò wá káàkiri ẹjọ́.
Ẹ̀yin onílù, ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó.
Ẹ jọ. Wọ́n ní kọ̀ọ̀kan là yọ sẹ̀lẹ́kù bàbá yọ méjì wá ṣísẹ̀ tẹ̀lé lọ̀rọ̀ ní ayé.
Ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó. Madam, ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó.
Suẹ́sùẹ́ ní èdè
A fẹ́ kéèyàn kankan wà láàrin agbo yìí. Madam tó ń tẹ fóònù, ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó mà.
Ẹ jọ ẹ fi wájú yìí lẹ̀. Ẹ fi wájú yìí lẹ̀.
Ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Àyè ló wà lórí ìjọ.
آل إبراهيم إنك حميد مجيد. آية الكرسي لقد جاءكم لإيلاف الفلق والناس. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين. كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين. كم من
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.